Aláròye máa wí o.
Ẹ fura o, ó ṣeé ṣe káwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ṣèpàdé ládùúgbò yín lónìí, ọ̀gá ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú bí òní ṣe jẹ́ ọjọ́ tí ọ̀kan nínú àwọn ẹgbẹ́ òkùnkùn ilẹ̀ yìí ń ṣe àjọ̀dún wọn jákèjádò orílẹ̀-èdè yìí, ẹ̀ka tó ń gbógun ti ẹgbẹ́ òkùnkùn ṣíṣe, oògùn olóró lílò àtàwọn ìwà ọ̀daràn míì, ìyẹn Police Campaign Against Cultism and Other Vices, POCACOV, ti gba àwọn èèyàn nímọ̀ràn láti kún fún àkíyèsí àti ìfura, pàápàá títí tí ilẹ̀ òní yóò fi ṣú. Ní pàtàkì jùlọ, wọ́n gba àwọn ilé ìtura àtàwọn ibùdó ìgbafẹ́ nímọ̀ràn láti joyè ojúlalákànfì sọ́rí, kí wọ́n tètè ta àwọn ọlọ́pàá lólobó nígbàkúùgbà tí wọ́n bá ṣàkíyèsí àkójọpọ̀ kan lọ́dọ̀ wọn, nítorí ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n kó ara wọn jọ sínú ààyè bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, gbogbo ọjọ́ 15 oṣù kẹfà làwọn ẹgbẹ́ òkùnkùn tó jẹ́ Ẹyẹ máa ń ṣàjọ̀dún ẹgbẹ́ wọn lọ́dọọdún. Irú ọjọ́ àjọ̀dún yìí náà ni wọ́n máa ń ṣe àríyá àti ìpàdé láti mú ọmọ ẹgbẹ́ tuntun wọ àárín wọn àti láti polongo ẹgbẹ́ wọn, tí wọ́n á máa yan adarí tuntun. Bákan náà ló ṣeé ṣe kí ìtàjẹ̀sílẹ̀ wáyé níbi irú ìpàdé bẹ́ẹ̀, pàápàá tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn míì tí wọ́n jọ ń figagbága bá lọ ká wọn mọ́ irú àpéjọ bẹ́ẹ̀, tí yóò sì di pé wọ́n ń pa ara wọn tàbí pa àwọn aláìmọwọ́mẹsẹ̀ bí ẹni pẹran. Nínú àtẹ̀jáde látọwọ́ CSP Ọlábísí Òkúwóbí, tí í ṣe alákòóso àpapọ̀ lórílẹ̀‐èdè yìí fún POCACOV, ó ní nítorí bí ọjọ́ 15 oṣù kẹfà ọdọọdún ṣe jẹ́ sí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ, ìyẹn lọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun, ṣe rọ àwọn èèyàn láti kún fún ìṣọ́ra bí wọ́n bá rí àkójọpọ̀ àwọn èèyàn kan lágbègbè wọn, kí wọ́n tètè fi tó àwọn ọlọ́pàá létí, pàápàá àwọn òṣìṣẹ́ ilé ìtura, àwọn ilé ìgbafẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọ̀ olómi aró tá a mọ̀ sí búlúù ní àwọ̀ ìdánimọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń kọ nọ́ńbà yìí 6.15 sí ara aṣọ tàbí fìlà wọn, èyí tó túmọ̀ sí ọjọ́ 15 oṣù kẹfà tí wọ́n máa ń ṣàjọ̀dún wọn lọ́dọọdún. Ibikíbi tẹ́ ẹ bá ti rí àwọn èèyàn tó lo irú àwọn nǹkan ìdánimọ̀ wọ̀nyí, ẹ tètè fi tó àwọn ọlọ́pàá létí, nítorí ó ṣeé ṣe kó jẹ́ pé Ẹyẹ ni wọ́n, ọ̀kan nínú àwọn ẹgbẹ́ òkùnkùn tó ń hùwà ọ̀daràn bíi ìfipábánilòpọ̀, ìjínigbé àti ìṣekúpani láwùjọ, gẹ́gẹ́ bó ṣe wí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.